Tèmi Hurpsy Imagery TV, òun ní kẹ́ ṣáà máa wò. Hurpsy Imagery TV, mo lóhun ní kẹ́ ṣáà máa wò. Gbogbo nǹkan ìgbàlódé òun orí ẹ̀lẹ́ ti máa rí. Gbogbo àwọn musicians ìgbàlódé òun orí ẹ̀lẹ́ ti máa rí wọn. Jẹ́ ká lọ wo Hurpsy Imagery TV sẹ́ o. Jẹ́ ká lọ wo Hurpsy Imagery TV yó.
Ẹ ṣé gan.
You're welcome.
Ẹ ṣé gan. A jẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Ẹ ṣeun. Aṣọ yìí kò ní fàyà mọ́ yín lọ́rùn.
Àmín, àtẹ̀yìn náà.
Ẹ ṣé gan. Thank you so much. Ẹ̀yin aráalé, ó wá dìgbà báyìí o. A tún ti fẹ́ máa lọ lọ́sẹ̀ yìí. Èmi lẹ máa máa rí, ẹ̀yin ni mo máa máa bá. Ẹ má gbàgbé gẹ́gẹ́ bí ṣe sọ fún yín o.